Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, welcome, welcome, welcome. Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ èdè Yorùbá. Welcome. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A sọ wípé ẹ ṣé. Thank you to all our lovers, our subscribers, our followers. Thank you all so very much. Please don't forget to like, subscribe, and share this video. Thank you. Lónìí, a ó máa tẹ̀síwájú nínú òǹkà èdè Yorùbá. A ó máa ka òǹkà 31 títí dé 40. Láti 31 títí dé 40. Today, we'll continue in our Yoruba number series. We'll be learning numbers 31 to number 40. Ẹ máa bá wa ká lọ. Tí a bá rántí láti ẹ̀kọ́ tí a ti kọ́ sẹ́yìn, 30 means 30. 30 stands for 30. 30 stands for 30. Nínú ẹ̀kọ́ tòní, ó pín sí ọ̀nà méjì, èyí tí a máa fi kún 30 àti èyí tí a máa yọ kúrò nínú 40. Fífikún 30 àti yíyọ kúrò nínú 40. 40 stands for 40. So today's lesson is divided into two parts to help us understand the logic better. The first part will be the ones we are adding to 30, while the second part are the numbers we will be subtracting from 40 to make us and help us understand much more better. Ẹ jẹ́ kí a tẹ̀ sí iwájú. 31, 31, 31, 31, 31, 31, 31, 31. Ọ̀kan stands for one. Lé means plus, over, added to. 30 is 30. Èyí tí ó túmọ̀ sí 31. One added to 30, which gives us 31. Which gives us 31. One added to 30 gives us 31. 31. Wí tẹ̀lé mi. 31. 31. 31. Which stands for 31. It stands for 31. 31. 31. 31. 31. 32. 32. 32, which stands for 32. 32. 32. Èjì means two. Lé means added to or plus. Lọ́gbọ̀n, 30 stands for 30. 30 stands for 30. Èjìlélọ́gbọ̀n. 2 added to 30. 2 added to 30, which gives us 32. Èjìlélọ́gbọ̀n. Èjìlélọ́gbọ̀n. Wí tẹ̀lé mi. Èjìlélọ́gbọ̀n.
Èjìlélọ́gbọ̀n, èjìlélọ́gbọ̀n, which stands for the number 32. Stands for the number 32. Ó káre. Ẹ̀tàlélọ́gbọ̀n, ẹ̀tàlélọ́gbọ̀n, ẹ̀tàlélọ́gbọ̀n. Ẹ̀tàlélọ́gbọ̀n stands for the number 33. 33, 33. Ẹ̀tàlélọ́gbọ̀n. Gẹ́gẹ́ bí ó ṣe rí pẹ̀lú 31 and 32, ọ̀kanlélọ́gbọ̀n àti èjìlélọ́gbọ̀n. Just the same for 33 as well. Ẹ̀ta stands for 3. Lé means added to, plus. Ọgbọ̀n is 30. Hence, ẹ̀tàlélọ́gbọ̀n. Èyí tó túmọ̀ sí wípé ẹ̀tàlélọ́gbọ̀n, 30 and 3 added together. Ẹ̀tàlélọ́gbọ̀n, 3 added to 30, 3 added to 30. Ẹ̀tàlélọ́gbọ̀n, 33. Ẹ̀tàlélọ́gbọ̀n, 33, 33. Ẹ̀tàlélọ́gbọ̀n, 33. Ẹ̀rìnlélọ́gbọ̀n, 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 34. Gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ ṣe jẹ́, ẹ̀rìnlélọ́gbọ̀n, ẹ̀rìnlélọ́gbọ̀n. 4 added to 30 or 4 over 30, still giving us 34. Ẹ̀rin, 4, lé, added to, plus, over, ọgbọ̀n, 30, giving us 34. Ẹ̀rìnlélọ́gbọ̀n, 34. Ẹ̀rìnlélọ́gbọ̀n, 34. Wí tẹ̀lé mi, ẹ̀rìnlélọ́gbọ̀n, ẹ̀rìnlélọ́gbọ̀n, ẹ̀rìnlélọ́gbọ̀n. Ẹ̀rìnlélọ́gbọ̀n stands for 34. Kí a tó bọ́ sí ìpele tó kàn, gẹ́gẹ́ bí a ṣe rí láti 31 to 34, láti ọ̀kànlélọ́gbọ̀n títí dé ẹ̀rìnlélọ́gbọ̀n, à ń fi kún ọgbọ̀n. As we can see from numbers 31 to 34, we were adding to 30, adding to 30. Ọ̀kànlélọ́gbọ̀n títí dé ẹ̀rìnlélọ́gbọ̀n, we were adding to 30. Ṣùgbọ́n bí a ṣe ń tẹ̀síwájú láti 35 títí dé 40, a ó máa yọ kúrò nínú 40. Bí a ṣe ń tẹ̀síwájú láti 35 títí dé 40, a ó máa yọ kúrò nínú 40, yọ kúrò nínú 40. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Àrúndínlógójì, àrúndínlógójì, 35, 35, 35. Àrún, five, dín, subtracted from, ogójì, 40, ogójì, 40. Àrúndínlógójì, 40 minus 5 or 5 subtracted from 40. We're still saying the same thing. Àrúndínlógójì, 35. Àrúndínlógójì stands for 35. Wí tẹ̀lé mi. Àrúndínlógójì. Àrúndínlógójì. Àrúndínlógójì.
Stands for 35, 35, 35. Ó káre. Èyí tí ó kàn ní 36, 36. 36, 36. 36, 36. Ẹ̀rin, which stands for four, dín, subtracted from, minus, ogójì, 40, which means 4 subtracted from 40, 4 taken out of 40, giving us 36. 36. 36, 36. 36, 36. Wí tẹ̀lé mi. 36. 36. 36. 36. 37, 37, 37, 37. 37 stands for 37, 37, 37. Ẹ̀ta as in three, dín subtracted from, taken out of, ogójì, 40. 3 subtracted from 40, 3 taken out of 40, which gives us 37. That's how we arrived at 37. 37. 37. Wí tẹ̀lé mi. 37. 37. 37. 37, 37, 37. 37. 38, 38. 38, 38. 38, 38. Èjì as in two, dín subtracted from, taken out of, ogójì, 40. 2 subtracted from 40, 2 taken out of 40, we're still saying the same thing. That's how we arrived at èjìdínlógójì, 38. Èjì, 2, subtracted from, dín, ogójì, 40. Èjìdínlógójì, 38, 38. Wí tẹ̀lé mi. Èjìdínlógójì. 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 Ó káre. Ó káre. 39. 39, 39, 39. 39, 39. Ọ̀kan, one, dín, subtracted from or taken out of, ogójì, 40. One subtracted from 40. Ọ̀kandínlógójì. Ọ̀kandínlógójì. One subtracted from 40. That's how we arrived at 39. That's why 39 is called ọ̀kandínlógójì. Ọ̀kandínlógójì. Wí tẹ̀lé mi. Ọ̀kandínlógójì.
39. 39. 39. 39. 39. Ó káre. Èyí tí ó kẹ́yìn ní ọjọ́ tòní ni 40. 40. 40. 40. 40. 40. 40. 40. 40. Wí tẹ̀lé mi. 40. 40. 40. 40. 40. 40. Ó káre, ọmọlúàbí èdè Yorùbá. Ó káre, ó kú ẹ̀kọ́ kíkà. Ó káre. Ẹ jẹ́ kí a tún àwọn òǹkà náà kà láti 31 títí dé 40. Títí dé 40. Ẹ máa bá wa ká lọ. 31, 31. 31, 31. 32, 32. 32. 33, 33. 33, 33. 34, 34. 34, 34. 35, 35. 35, 35. 36, 36. 36, 36. 37, 37. 37, 37. 38, 38. 38. 39, 39. 39. 40, 40. 40, 40. Ó káre. Pàtẹ́wọ́ fún ara rẹ, ọmọlúàbí èdè Yorùbá. Pàtẹ́wọ́ fún ara rẹ. Mo lérò wípé a ti mọ bí a ṣe ń ka òǹkà 31 títí dé 40. I hope we've been able to learn how to count numbers 31 to 40 in Yoruba language. Please continue to practice this as often as you can at home, in school, anywhere you find yourself. Ó tún di ọjọ́ míì, ọjọ́ ire, till we meet again. Ó dàbọ̀. Bye bye. Ó dàbọ̀. Bye bye. Ó dàbọ̀. Bye bye.